ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله حمدا يليق بجلال الله وعظمته. نحمد الله تعالى ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. ثم الصلاة والسلام على سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، إخواني وأخواتي في الله، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ọpẹ́ ni fún Allah, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Akí Ọlọ́run ọba àgbà, ọba tó ní ilé ayé, tó sì ní kápá gbogbo ohun tí ń bẹ nílé ayé, ọba alágbára lórí gbogbo nǹkan, ọba tó lò ní òun náà ló lànà, òun náà ló ní ọ̀la, ọba tó tó sìn tá a lẹ́lòmíì tá a sìn mọ́ bí ibà ṣe Allah, ọba tí à ń pẹran fún, tá à ń pàgbò fún, tá à ń pa ìdìyẹ fún, tí ò sẹ́lòmíì mọ́, tá a pa wọn kinní wọ̀nyí láti fi jọ́sìn bí ìbá ṣe Ọlọ́run. Àkí Ọlọ́run náà. A gbà wípé àní Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ni. Arsalahu Allahu ta'ala bashiran wa nadhiran bayna yaday sa'a. Ànábì jẹ́ òjíṣẹ́ Ọlọ́run láti wá yọ gbogbo àwọn àlèhùnmá ẹ̀kọ́ nú ìbànújẹ́ àti àdánù ayé àti tàlìkìyẹ́wùmọ̀. Ìkẹ́ Ọlọ́run àti àánú Ọlọ́run kó máa bẹ fani Muhammad sallallahu alayhi wa sallam. Àdápadà oore tí ń bẹnú àsàlátù fani Muhammad lọ́mọṣà ìpín kárí gbogbo wa. Wá fi Ọlọ́run, a fi bẹ Ọlọ́run, a fi agbára rẹ̀ a fi bẹ̀, a fi àìpé méjì rẹ̀ a fi bẹ̀, a fi ohun tí Ọlọ́run ọba fi ń ṣagbára a fi bẹ̀ pé Ọlọ́run dákun kó jẹ́ kí ilé ayé rọ ẹnìkọ̀ọ̀kan wa lọ́rùn, kárí ilé ayé ṣe pẹ̀lú salam salam. Ọlọ́run dákun má fẹ̀sìn fi ní wá lára ń bẹ̀. Ọlọ́run fi ìsìláàmù yìí fi rọ̀ wá lọ́rùn, kárí ṣe bójíṣẹ́ ńlá Muhammad náà ṣe rí ṣe. Bàbá tó wá ṣe é tán, Ọlọ́run dákun má ṣe gbà á lọ́wọ́ wa. Àfàsìkò yìí fi tọrọ àlàáfíà fún gbogbo àwọn tí ìdẹ̀kùn àlàáfíà ò sí fún. Ọlọ́run dákun má ṣe ìṣípayá àlàáfíà fẹ́nìkọ̀ọ̀kan wa. Jù wá nú látara ọmọ, Dùn wá nú látara ìyàwó, kó wá fọkọ wa náà fi dùn wá nú. Ntẹ́nìkọ̀ọ̀kan tọ́lọ́run bá fẹ́ nìkọ̀ọ̀kan, Ọlọ́run má jẹ́ ó jẹ́ mùsíbà fún, má jẹ́ jẹ́ mùsíbà fún wa láyé. Bàbá tó dálé kí ọmọ náà, Ọlọ́run má ṣe é ní mùsíbà fún wa. Ṣe wá lẹ́ni tí ó jèrè ayé, bàbá tó dálé kí ọmọ náà, Ọlọ́run má jẹ́ á pàdánù. Kéré ilé ayé wa, kéré àlìkí ọmọ wa ju tilé ayé wa lọ. Ọlá àjẹ́ kan ṣo ti Ọlọ́run ọba. A kí gbogbo jákèjádò ilẹ̀ Yorùbá àti gbogbo Benin dúkà tí wọ́n ní àǹfààní àti máa gbọ́ Sunna TV. Ọlọ́run dákun, iṣẹ́ ìṣe ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run dákun má ṣe ìfàlùbáríkà sí. Ọlá la ilaha illallah. Jama, ẹni téèyàn 10 ó jẹ àbí èèyàn 100 ó jẹ, Ọlọ́run ó sì wò ṣùṣùṣùṣù, yóò sì lọ kó gbogbo ẹ̀ sọ́dọ̀ ẹnìkan, yóò máa fi fọ́ ọlá nínú ọlá tọ́lọ́run ọba ṣe. Bó bá tún wá wu Ọlọ́run, yóò tún padà sẹ́yìn, yóò ní wípé gbogbo ohun tó ń kó sọ́dọ̀ fún wọn, ohun tó ń kó sọ́dọ̀ fún ẹ̀, yọ tèun fóun nú ẹ̀, òun Ọlọ́run kò yọ tàwọn tálákà nú ẹ̀ tí wọn ò ní, ní ìta ń pè ní zakat, ẹ̀tọ́ owó. A gbọ́dọ̀ yọ ẹ̀tọ́ owó kúrò nú owó kówó tó di halal, kówó tó di ohun tí ń jálùbáríkà. Lókun ìgbà tí owó tá a bá ní àbí dúkìá tá a bá ní, tá a bá fi yọ ẹ̀tọ́ Ọlọ́run àtẹ̀tọ́ àwọn tálákà kúrò ńbẹ̀, owó òní ò ní lálùbáríkà, yóò sì máa wá jẹ́ mùsíbà fún wa láyé àtàlìkìyà ọmọ. Àfigbọ́ tá a bá wá ṣe tá a yọ zàká owó wa. Bẹ́ẹ̀ bá ṣe lákìyèsí tọ́lọ́run bá sọ̀rọ̀ ọ̀run nínú Alukur'an, ní tó máa ń sọ̀rọ̀ zàká, ẹ̀tọ́ owó. Àfi ká yọ ẹ̀tọ́ owó kúrò nínú owó kówó tó lè di halal, kówó tó lè di ohun tó mọ́. Ọlọ́run ọba ń sọ nínú Alukur'an yìí pé wa aqimu salata wa atu zakat. Ọlọ́run ní ẹ máa kírun, bẹ́ẹ̀ bá sì kírun náà ẹ máa ṣe, ẹ máa yọ zaka owó yín, ń tẹ̀léra wọn ni. Bẹ́ẹ̀nìkan bá wá jẹ́ kírun kírun fọlọ́run tó wá takú tó lóun ò ní yọ zaka owó òun, lẹ́yìn ìgbà tí Ọlọ́run ọba ti ṣe zaka ní ọ̀rọ̀ yàn fún, tí zaka ti ń jẹ́ ọ̀rọ̀ yàn fún, tí ò bá wá yọ owó tó ní àti gbogbo dúkìá ni yóò máa jẹ́ mùsíbà fún láyé, yóò sì tún máa jẹ́ mùsíbà fún lálìkíyà ọmọ. Ara bẹ́ẹ̀ la fẹ́ fi sọ̀rọ̀ sí lénìí. Àwọn nǹkan wo la fi ń yọ zaka? Tálùkùránì táwọn aláàfáà ṣe lálàyé fún wa, kí ni ohun tá a máa fi ń yọ zaka, zaka owó wa. Àwọn ohun tá a máa fi ń yọ zaka, nǹkan mẹ́rin ni tí àwọn aláàfáà kà á inú àwọn tírà tánàbí Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe lálàyé nínú hadisi ẹ̀. Àkọ́kọ́ ohun tí a fi máa ń yọ zaka owó, òun ni gold àti fàdákà. Gold àti fàdákà, owó ńlá nu. Bẹ́ẹ̀ nìkan ò bá wá ní gold, kò sì ní fàdákà, ohun tó dúró ní dèédé ẹ̀ ní owó tá ń lò ní ìsìn. Owó tá ń lò ní ìsìn, tá ń lò bíi CFA, bíi dọ́là, bíi euro, àwọn owó tí ń dúró déédéé góòlù pẹ̀lú fàdákà ni. Bẹ́ẹ̀ nìkan ò bá ní góòlù ńlé, tó bá wá ní owó dọ́là àbí CFA àbí euro lọ́wọ́ àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbí náírà, tó bá jẹ́ wípé èyí ni ló ní ńlé, ń dúró déédéé góòlù. Ajásí wípé ẹni tó bá ní góòlù ńlé tí májẹ̀mú ẹ̀ bá pé, ó gbọ́dọ̀ yọ zaka owó ẹ̀. Ẹni tó bá sì ní owó ńlé, tówó náà bá tó iye tí ó tó, ó di dandan kó yọ zaka ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú tá a fi ń yọ zaka, urudu tijara, àwọn nǹkan títà, ohun tá a gbé lẹ̀ tá a fẹ́ tà, àwọn nǹkan òwò. Lápèjúwe, ẹni tó kọ́lé tó kẹ́rù sínú ẹ̀ bám, ó lè jẹ́ rẹsì ni, ó lè jẹ́ gàrí ni, Ó lè jẹ́ àgbàdo, ó lè jẹ́ gàrí ni, ó lè jẹ́ iṣu ni, ó lè jẹ́ ohunkóhun tó bá ti jẹ́, tó jẹ́ pé ó gbé e kalẹ̀ tí ń tà á, tí ń tà á, tí ń sì ń rà nínú, tí ń rà, tí ń tà á, ó di dandan kó yọ zaka ẹ̀. Abẹ́ni tó kọ́lé kalẹ̀ tí ń fi ń ṣe òwò, ó di dandan kó yọ zaka owó tí bá ń jáde ńbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn ni alhububu wa thimar, àwọn irúgbìn, àgbàdo, ìrẹsì tó jẹ́ wípé a gbìn sóko tó sì wá yọ dáadáa, tó bá tó iye tí ó tó, a ní láti yọ zaka àwọn irúgbìn náà. Ẹlẹ́ẹ̀kẹrin, òun ni àwọn ẹran ọ̀sìn. Àwọn ẹran ọ̀sìn, bẹ́ẹ̀ bá ní ẹran ọ̀sìn ńlé lọ́dọ̀ tó bá tó iye tí ó tó, ó tún di dandan kí kó yọ zaka ẹ̀. Abala abẹ̀ la sọ̀rọ̀ sílẹ̀ ní abala zaka àwọn ẹran ọ̀sìn, ibẹ̀ la sọ̀rọ̀ sílẹ̀ ní. Ọlọ́run dákun má ṣàì fún wa ṣe. Jàmáà, kí là ń pè ní zaka àwọn ẹran ọ̀sìn? Ohun tá a mọ̀ ní ẹran ọ̀sìn tá a fi ń yọ zaka, òun ni gbogbo ẹran tí ń máa ń bá wa gbélé, àwọn ẹran tí ń máa ń bá wa gbélé, àbí àwọn ẹran tí wọ́n máa ń jẹ kókó, àwọn ẹran tí wọ́n lẹ́sẹ̀ mẹ́rin tí kìí ṣe ẹran inú igbó. Wọ́n tẹ̀lé máa gbégbó ńgbà míì, kò burú, ó lè máa gbégbó nítorí báwọn tí bá ń sìn bí bá jẹ́ pé igbó ni wọ́n bá ń gbé, wọ́n máa dà wọ́n nú igbó ńbẹ̀ bíi màálù, kò tí ì burú. Àmọ́ àwọn ẹran wọ̀nyí wọ́n sábà pẹ̀lú èèyàn, wọ́n máa ń gbélé pẹ̀lú èèyàn, wọ́n sì lẹ́sẹ̀ mẹ́rin, wọ́n tún lẹ́sẹ̀ mẹ́rin, wọ́n sì tún máa ń jẹ kókó. Àwọn là ń pè ní kíni? Àwọn ẹran tá a fi ń yọ zàká. Ajá sí wípé bí ẹran bá ní ẹsẹ̀ mẹ́rin, bí ò bá máa jẹ́ ẹran tí ń jẹ kókó, tí ń jẹ ara wọn, kì í ṣe ẹran tá a fi yọ zàká nu. Bíi kíni? Bíi jàǹtá, bíi jàkùmọ̀, bíi àwọn nǹkan tó jẹ́ ẹran burúkú tó wà nínú igbó tí wọ́n lẹ́sẹ̀ mẹ́rin, tó jẹ́ wípé ara wọn ni wọ́n máa ń jẹ, a lè fi yọ zàká. Bíi adìẹ, adìẹ ò ṣe é yọ zàká. Bí èèyàn bá ní bìlíyà rẹ̀ ló kúnlé ló kún ọ̀nà, a lè yọ zàká adìẹ nítorí pé kí ni? Kò lẹ́sẹ̀ mẹ́rin, kì í ṣe ẹran tí máa ń jẹ kókó, a lè fi ṣe kí ni? A lè fi yọ zàká torí kì í ṣe bahimatul an'am, kì í ṣe àwọn tó jẹ́ ẹran tí máa ń jẹ kókó, tí rìn káàkiri tá ń dà, tí sì ń báyàn gbé. Adìẹ bá tẹ̀ ń báyàn gbé, àmọ́ kò lẹ́sẹ̀ mẹ́rin, kò í sì jẹ kókó, kókó kó ni kókó kó ni Ọlọ́run ọba ṣe ní oúnjẹ wọn. Àwọn ẹran tá a wá mọ̀ lẹ́ẹran tí a máa fi ń yọ zàká yìí, òun ni kíni? Òun ni àwọn ẹran mẹ́ta kan. Àwọn ẹran mẹ́ta kan òun ni a fi máa ń yọ zàká, tí ń jẹ́ àgbò àbí màálù àbí ẹṣin àbí ẹṣin. Àwọn nǹkan mẹ́ta tá a fi ń yọ zàká nù Ọlọ́run, ohun tọ́lọ́run bá dánú àwọn ẹran nu. Zàká ẹṣin àbí zàká ràkúnmí, zàká ràkúnmí àbí zàká màálù àbí zàká àgbò àbí ewúrẹ́, gbogbo ohun tó bá ti jẹ́ àwọn ẹran bẹ́ẹ̀ pátá a fi máa ń yọ zàká. Àwọn mẹ́ta náà nu. Ọlọ́run ọba ṣe zàká ní ọ̀rọ̀ èèyàn fún wa. Zàká ọ̀rọ̀ èèyàn ló jẹ́ tá a gbọ́dọ̀ má ṣe nígbà tí a bá ti wá ní lọ́wọ́ tó ti tó bó ṣe tó, a gbọ́dọ̀ yọ zàká ẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá wá kọ̀ pé òun ò fẹ́ yọ zàká, ẹran tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ní ìyí tí ó ní ìkápá lérí ẹ̀, Yóò wá ṣe Ọlọ́run. Ọlọ́run ọba ṣe zaka ní ọ̀rọ̀ yàn láti yọ nínú àwọn ẹran tá a ní tá a ń dà, tí ń jẹ́ ẹran gbélé pẹ̀lú wa tó sì lẹ́sẹ̀ mẹ́rin tí sì ń jẹ kókó. Béèyàn bá ní lọ́wọ́, Ọlọ́run ọba ṣe é dandan wípé a gbọ́dọ̀ yọ zaka nú ẹ̀ tá a fi ṣe sàrà fọlọ́run. Èyí ló fa sábàbí nígbà tí Ọlọ́run ọba ń sọ nínú Kùránì wípé liyashhadu manafi'a lahum wa yadhkuru ismallahi fi ayyamin ma'lumatin ala ma razaqahum min bahimatil an'am. Nígbà tí Ọlọ́run ọba ó sọ̀rọ̀ nípa hajj tó pè wá ṣàkíyèsí wípé a gbọ́dọ̀ lọ jọ́sìn fọ́lọ́run sí ìlú Maka, ń sọ láyè kan wípé liyashhadu manafi'a lahum. Ọlọ́run ọba ṣe hajj lílọ fún wa ní ọ̀rọ̀ ọ̀yàn fáwọn àǹfààní kan ni, fáwọn àǹfààní ilé ayé tí ń bẹ lu Maka àti àǹfààní ilé ayé àti àǹfààní àlìkìyọ́mà tí ń bẹ ń bẹ. Torí bí èèyàn bá dé Maka tó lọ ṣe ìbáàdà fọ́lọ́run, yóò ra àǹfààní àlìkìyọ́mà lọ́la. Bẹ́ẹ̀ náà tún ni ojú òun sì rí nǹkan, yóò sì tà, yóò sì rà, yóò ra àǹfààní ayé náà. Wa yadhkuru ismallaha fi ayyamin ma'lumat. Wa yadhkuru ismallaha fi ayyamin ma'lumat. Bẹ́ẹ̀ náà ni bí èèyàn bá tún lọ Mákà, yóò polongo orúkọ Ọlọ́run, yóò ṣàzíkìrí fọ́lọ́run, yóò gbé Ọlọ́run ọba ga pẹ̀lú àwọn orúkọ tí Ọlọ́run ọba ń jẹ́ nílùú Mákà ní àwọn ọjọ́ kan tá a mọ̀ ní àwọn àsìkò tá a fi ń ṣe hajj fọlọ́run. Ó ti bẹ̀rẹ̀ ní ashri zulhijja, 10 nú oṣù hajj, àti ọjọ́ mẹ́ta lẹ́yìn 10 ni tá ń pè ní àwọn ayyamu tashriq. Àwọn ọjọ́ ni àwọn ọjọ́ tá a fi ń ṣe ìjọsìn fọlọ́run ni, tá a sì fi ń polongo orúkọ Ọlọ́run, tá a fi ń yí Ọlọ́run. Bí èèyàn bá lọ Mákà, yóò máa ṣe àwọn iṣẹ́ wọ̀nyí ní ìlú Mákà. Wa yadhkuru ismallahi fi ayyamin ma'lumat ala ma razaqahum min bahimatil an'am. Ẹ tún máa gba, ẹ tún máa tara abẹ fi rántí Ọlọ́run, àtúmọ̀ máa jọ́sìn fọlọ́run pẹ̀lú àwọn ẹran tí Ọlọ́run ọba ní kẹ́ ẹ fi jọ́sìn fóun Ọlọ́run. Ẹ máa lọ Mákà, ẹ tún máa du ẹran ní ẹran tọ́lọ́run ọba gbé sọ́dọ̀ fún yín, tọ́lọ́run ọba yọ̀ọ̀dá fún yín pé kẹ́ ẹ fi jọ́sìn fẹ́mi Ọlọ́run. Ẹ tún máa gbára abẹ, ẹ tún máa fi rántí Ọlọ́run, ẹ sì máa ṣe sàárà, ẹ máa ṣe sàárà nínú owó tẹ́ ẹ ní àti ẹran tẹ́ ẹ ní, ẹ fi máa fi ṣe sàárà fọlọ́run. Àtàrà abẹ làwọn àfáàfin ní wípé zaka yíyọ nú àwọn ohun tí Ọlọ́run ọba fún wa nínú ẹran ọ̀sìn ó jẹ́ dandan. Àní Muhammad sallallahu alayhi wa sallam ó sì tún sọ láti fi wá ṣe é ní àlàyé wípé zaka àwọn ẹran ọ̀sìn tọ́lọ́run ọba gbé sọ́dọ̀ fún wa tí a ní tí ń bẹ ní ìkápá wa, dandan ni o, a gbọ́dọ̀ máa yọ ọ́. Ọlọ́bìnrin àní Muhammad sallallahu alayhi wa sallam òun náà jẹ́ kó yé wa nù hadisi wípé ma min rajulin kana laka, ma min rajulin takunu lahu ibilun aw baqaratun aw ghanamun la yuwaddi haqqaha ata biha yawmal qiyamati, ata biha yawmal qiyamati a'zamu ma takun wa asmanuhu tata'uhu bi akhfafiha wa tantahu bi quruniha. Àní Muhammad sallallahu alayhi wa sallam ó ń jẹ́ kó yé wa wípé ẹni tí Ọlọ́run ọba ó gbà láàyè àwọn ẹran ọ̀sìn tó tó iye tó tó lọ́dọ̀ rẹ̀, tọ́lọ́run ní kó pọ̀ lọ́dọ̀ rẹ̀, tó ní ràkúnmí tó tó iye tó tó lọ́dọ̀ rẹ̀, tó tún ní màálù lágbo màálù tó tó iye tó tó lọ́dọ̀ rẹ̀, bẹ́ẹ̀ náà ló tún ní ẹran bẹ́ẹ̀ tá à ń pè ní àwọn àgbò, àwọn ẹran àgbò ni, ewúrẹ́ ni, tí ń bẹ lọ́wọ́ wa, bó bá tó iye tó tó, wàlámi yóò wá di haqqaha, kò sì wá yọ ẹ̀tọ́ ẹ̀, kò yọ ẹ̀tọ́ Ọlọ́run kúrò nínú ẹ̀, Yọ ẹ̀tọ́ àwọn tálákà kó nù tí Ọlọ́run gbé sọ́dọ̀ fún nú àwọn ẹran ọ̀sìn wọ̀nyí tá a kà wọ̀nyí, tí ń jẹ́ ràkúnmí, màálù pẹ̀lú ẹran bẹ́ẹ̀ tá à ń pè ní àgbò àbí ewúrẹ́, kò wá yọ ẹ̀tọ́ Ọlọ́run kúrò nú ẹ̀. Ata biha yawmal qiyama, tó bá dọjọ́ gbèdé àlìkìyàmà, gbogbo àwọn ẹran wọ̀nyí tí Ọlọ́run ọba jogún fún, tọ́lọ́run ọba ní kó máa bẹ ní ìkápá ẹ̀, tí ò yọ àwọn ẹ̀tọ́ ẹ̀ kúrò nínú ẹ̀, gbogbo ẹ̀wọ̀n ẹran wọ̀nyí ni wọ́n wà lálìkìyàmà, wọ́n wà bá onítọ̀hún. Gbogbo àwọn ẹran wọ̀nyí lọ́lọ́run ọba ó kójọ lálìkìyàmà tí wọ́n wà bá ẹni tó ní. A'zamu ma takun wa asmanuhu. Kì í wá ṣe wípé bí Ọlọ́run ọba ṣe ṣẹ̀dá àwọn ẹran wọ̀nyí láyé bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe kó wá. Ọlọ́run ó ti yí wọn láwọ̀ padà, wọ́n tún sára dáadáa, wọ́n tún ní ìhó dáadáa, wọ́n tún tóbi dáadáa, gbogbo ìhó wọn ni ó yọ dáadáa, gbogbo agbára tí wọ́n ní Ọlọ́run ó dọ́bùlù ẹ̀ fún wọn láì mọye, ó dọ́bùlù ẹ̀ fún wọn láì mọye. Tata'uhu bi akhfafiha. Èyí tó bá lè kanna nu wọn bíi ràkúnmí, wọ́n máa yọ èékánná náà jáde, wọ́n máa fi gún bàbá tó ní àwọn ẹran wọ̀nyí tí ò yọ àlàákí ẹ̀ kó nú ẹ̀ fáwọn tí wọ́n ní. Àwọn ẹran wọ̀nyí, gbogbo àwọn tí ń jẹ́ tètè, ṣe é mọ̀ wípé ràkúnmí máa ń ní tètè, ń máa ń ní tètè tó jẹ́ wípé ń máa ń tóbi kú, máa ń gùn púpọ̀, máa ń dàbí èékánná ni, tó jẹ́ wípé máa ń wà nú ẹsẹ̀ rẹ̀ tí máa ń yọ dáadáa, ó mú ju àdá lọ. Ọlọ́run ní gbogbo àwọn kinní wọ̀nyí, gbogbo ẹ̀ ní ó tún yọ fi kún lálìkí ọmọ, wọ́n máa fi gún ẹni tí wọ́n ní, wọ́n máa fi gún. Èyí tó wá ní ìhónú wọn, tatahuhu biquruniha, wọ́n máa wá fi ìhó wọn tí ó ti yọ dáadáa tó tún tóbi dáadáa ni wọ́n máa fi gún ẹni tó ní. Ẹ̀yin náà ẹ wo bí àwọn àgbò bí wọ́n bá fẹ́ máa kanra wọn láyé, ẹ wo bí wọ́n ṣe máa ń kanra wọn, ẹ wo bí ṣe máa ń dún. Kọ́lọ́hún tó wá dọ́bùlù àwọn ìhó wọ̀nyí, kó tó wá dọ́bùlù agbára fún wọn lálìkí ọmọ, kọ́ máa wá kan èèyàn bẹ́ẹ̀, ṣé èèyàn lè dúró? Ṣágbára èèyàn lè gbà á? Ìwọ tó ní gbogbo àwọn irú wọ̀nyí tó lè yọ sàárà rẹ̀ kúrò, ìyà tí ń retí ẹ̀ lálìkí ọmọ ni Ọlọ́run má ṣe ìyà ń tiwa. Ọlọ́run ṣe wá lẹ́ni tí ń ní tí ń lè ná fọ́lọ́run, má ṣe wá lẹ́ni tí ń ní tí ò lè ná fọ́lọ́run. Àwọn kinní wọ̀nyí ni ó máa wá jẹ́ ìyà fún ẹni tó ní àwọn ẹran wọ̀nyí lálìkí ọmọ. Ọlọ́run má ṣe ìyà ń tiwa lálìkí ọmọ. Wala la ilaha illallah. Ànábì ni wọ́n máa wá jẹ onítọ̀hún ní ìyà ni títí títí hatta yuqda bayna an-nas, kọ́lọ̀ wọn bá tó wá ṣèdájọ́. Ìyà yìí yóò máa bẹ fún wọn gbére gbére gbére, kọ́lọ́hún tó wá ṣe kíni o, kọ́lọ́hún bá tó wá ṣe ìdájọ́ láàrin èèyàn àtàwọn àwọn ẹranko àtàwọn àlìjànú àti gbogbo wa pátá. Tọ́lọ́hún bá wá ṣe ìdájọ́, ìgbà yẹn àwọn ẹran ti gbọ̀nà tí wọ́n lọ nìyẹn. Ìgbà náà ló tó wá bọ́. Bó bá jẹ́ lé iná ló ń lọ ni Ọlọ́run nìkan ló mọ̀ ń gbà náà. Bó bá jẹ́ bo ló ń lọ ni Ọlọ́run ló mọ̀, torí ò yọ zàká owó ẹ̀, ò yọ zàká ohun tó tọ́ nù tọ́lọ́run bá fún ẹ nú àwọn ẹran ọ̀sìn, ò yọ zàká ẹ̀. Ajá sí wípé kì í ṣe owó nìkan là ń ní la fi ń yọ zàká, kì í ṣe owó nìkan, kì í ṣe góòlù nìkan, kì í ṣe fàdákà nìkan. Má wàá sọ wípé a mo ní owó ńlé, bẹ́ẹ̀ náà mo tún ní ẹran, mo ti yọ zàká owó mi, èwo ló tún wá kàn tẹran? Bó o bá ní tẹran náà, ó tún yọ tẹran náà ni. Bó o bá ní towó, ó yọ towó. Bó o bá ní àwọn nǹkan tó ń tà, ó tún yọ tẹ̀yìnì náà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bó o bá ní àwọn nǹkan èso tó gbìn tí ń jáde fún ẹnu oko ẹ, tó ń kó o kalẹ̀ láti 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 láti, tó jẹ́ wípé o fẹ́ kó o lọ lọ́ọ́ ta ni, tó ti jáde nínú oko ẹ, ó tún yọ sàrà tiẹ̀ náà, ó tún yọ sàrà tiẹ̀ náà. La fi ń jẹ́ wípé ìyẹn la fi ń jẹ́ ipa ń ṣètò Ọlọ́run, ìyẹn ní fi ń jẹ́ ipa ń ṣètò Ọlọ́run. Ọlọ́run dákun má ṣe ṣe é ní ìrọ̀rùn fún gbogbo àwọn tí wọ́n ní, torí bí èèyàn bá ní nǹkan àti fi yọ jáde, ipá ní máa ń jẹ́, wàhálà ní máa ń jẹ́. Bí èèyàn ò bá jẹ́ ẹni tó ní máa nì tó gba Ọlọ́run ọba gbọ́, kò lè ṣe.
Ọlọ́run dákun wá wá fún wa ní ẹ̀mí ìgbàgbọ́. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullahi sallallahu alayhi wa sallam. Jama, àti wá sọ fúnra wa ní ìsìn òfin Ọlọ́run wípé dandan ni zaka inú tí ń jẹ́ àwọn ohun tọ́lọ́run bá fún wa, tí ń jẹ́ àwọn ẹran ọ̀sìn tí ń bá wa gbélé tó sì lẹ́sẹ̀ mẹ́rin tí ń sì ń jẹ kókó. Òfin Ọlọ́run wọn bá ń pa ẹ̀ nìyẹn. A gbọ́dọ̀ yọ, a gbọ́dọ̀ má yọ ẹ̀tọ́ Ọlọ́run kúrò ńbẹ̀. Lókun ìgbà tá a bá ti yọ ẹ̀tọ́ Ọlọ́run kúrò ńbẹ̀, ohun tí ó wá kàn wá lálẹ́ kí ó mọ̀ láti gbọ́ ni. Ọlọ́run ní jẹ́ ká wà sínú àwọn tí láburú ni ó jẹ́ tiwọn lálẹ́ kí ó mọ̀. Èyí táwa fi kún ní ìsìn òun ni májẹ̀mú, torí gbogbo nǹkan ló ní májẹ̀mú, gbogbo nǹkan ló ní eré ọwọ́ tá a fi ń ṣe. Kí ni májẹ̀mú tá a rí ná kó tó di ipá ń yọ zàká gbogbo àwọn nǹkan ẹlẹ́mìí tá a wí wọ̀nyí? Kí ni májẹ̀mú tá a tẹ̀lé ná? Àwọn àáfàá gbé májẹ̀mú kalẹ̀ kó tó di wípé zàká inú àwọn ẹran ọ̀sìn ń jẹ́ dandan. Májẹ̀mú táwọn àáfàá gbé kalẹ̀ òun láwa kà fún ara wa. Bá a bá wá rí wípé májẹ̀mú táwọn aláàfáà kà kalẹ̀ yìí, bó o bá rí rẹ̀ nú ẹ̀ pé májẹ̀mú yìí ó lu èmi náà o, kò mọ̀ wípé ó di dandan nu. Lókun ìgbà tó o bá rí rẹ̀ nú májẹ̀mú yìí, mọ̀ wípé zaka kì í ṣe dandan fún ẹ. Torí bọ́lọ́hun ọba bá mú òfin kan wá, ń máa ń fi májẹ̀mú sí. Nígbà tó Ọlọ́hun ọba ní ká lọ kírun, kò ní ká wà ní mímọ́ ná. Nígbà tí Ọlọ́hun ọba ní ká kí ká gbàwẹ̀, ó tún sọ wọn yìí pé ká lọ́dún ẹ̀ ná, ká sì lálàáfíà, ká sì lálàáfíà. Nígbà tí Ọlọ́run ọba ní ká lọ sí hajj, òní tá a bá lágbára ẹ̀ ni, òní tá a bá lágbára hajj, tówó rẹ̀ bá ń bẹ lọ́wọ́ wa. Gbogbo nǹkan lọ́lọ́run ọba fi májẹ̀mú sí tí ò fi dà wá láàmú. Ọlọ́run dákun, èyí tá a gbọ́ yìí náà, Ọlọ́run jọ̀ọ́ ṣe wá ní àǹfààní. Tá a bá ti wá di apá kejì, á bọ́ sí inú májẹ̀mú ni tí Ọlọ́run ọba gbé kalẹ̀, àti wípé ọwọ́ wo la fi ń yọ zaka ni, ọwọ́ wo la fi ń yọ. Ọlọ́run dákun má ṣe ṣe ní ìrọ̀rùn fún wa. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Wassalatu wassalamu ala sayyidina wa habibina Muhammadin sallallahu alayhi wa ala alihi wa ashabi wa man tabi'ahum bi ihsanin ila yawmiddin. Amma ba'd. A tún padà wá ní lẹ́lẹ́kejì lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fọ́lọ́run tá a sì ṣe àsàlátù fani Muhammad tán. A wá ka májẹ̀mú tí a rí ná kó tó di wípé zakanu àwọn ẹran ọ̀sìn tá a nílé kó tó wá di wípé ń jẹ́ dandan fún wọn, kó tó di wípé ń jẹ́ dandan fún wa. Lókun ìgbà tí a bá rí àwọn májẹ̀mú yìí, zaka àwọn ẹran ọ̀sìn bá a bá nílé kò tí ì jẹ́ dandan fún wa, àfi bí èèyàn bá fẹ́ ṣe sàárà nìkan ló kù nínú tí Ọlọ́run ọba fún. Torí Ọlọ́run ọba ò kọ sàárà nígbà kan nígbà tá a bá ti láníyàn tó dáa. Àkọ́kọ́ májẹ̀mú òun ni wípé kó o tó yọ zaka Àwọn ẹran ọ̀sìn tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ńlé, ó gbọ́dọ̀ tó iye kan, ó ní iye tí ó tó ni kó tó dípò ń yọ. Tí ò bá tó iye náà, ó lè yọ. Bó o bá ní ràkúnmí ńlé, ó ní iye tí ó tó ni kó tó dípò ń yọ zàkẹ́. Bákan náà, tó bá tó wá lọ jẹ́ màálù ló tún nínú ilé, ó tún ní iye màálù tí ó wà lọ́dọ̀ rẹ̀ ńlé kó tó dípò ń yọ zàkẹ́. Bákan náà, tó bá tún lọ jẹ́ ẹran bẹ́ẹ̀ tá à ń pè ní àwọn ẹran àgbò àbí àwọn ẹran ewúrẹ́ àbí hálàhálà tí ń bẹ lọ́wọ́ wa ńlé la níní, ó tún ní iye tí ó tó ná, ó ní àdàdí tí ó dènà kó tó di wípé ó yọ zàkẹ́. Ká bọ́ sí eré ràkúnmí, torí a ti sọ fúnra wa wípé nǹkan mẹ́ta náà la fi ń yọ zàká: ràkúnmí, ẹran màálù àtẹran àgbò àbí ẹran ewúrẹ́. Àwọn mẹ́ta náà ni. Ká bọ́ sí eré ẹran ràkúnmí, kó tó di wípé òun yọ zàká ràkúnmí, àfi kó o ní ràkúnmí márùn-ún kó tó di pé òun yọ zàká ràkúnmí. Tó o bá ní ràkúnmí méjì, o ò tí ì ní zàká yọ. Tó bá lọ ní ràkúnmí mẹ́ta mẹ́rin, zàká yíyọ ràkúnmí ò tí ì ṣe dandan fún ẹ. Níjọ́ tó bá lọ tó márùn-ún lọ́dọ̀ rẹ nulẹ̀, mọ̀ wípé ó di dandan kó o yọ zàká ràkúnmí. Kí ló wàá yọ? Ó wàá lọ wá ẹran abo, ẹran abo bẹ́ẹ̀ tá à ń pè ní ẹran àgbò abo ẹ̀ àbí ẹran ewúrẹ́, ó lọ wá èyí tó ní ọdún kan, ó fi ṣe sàárà fọlọ́hún, ó fi yọ zàká tá à ń pè ní ṣáà. Ó mú ẹran bẹ́ẹ̀ abo tó ti ní ọdún kan, ó lè kọjá, àmọ́ ó gbọ́dọ̀ ní ọdún kan. Òun náà ló wàá mú ló fi ṣe sàárà kíni tó fi yọ zàká ràkúnmí márùn-ún tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ ńlé. Ibẹ̀ ló bẹ̀rẹ̀, ibẹ̀ ló bẹ̀rẹ̀ sí. Ó mú ẹran bẹ́ẹ̀ abo tó ti ní ọdún kan ló fi yọ zàká ràkúnmí márùn-ún tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ ńlé. Bá a bá tó wá bá a lọ bẹ́ẹ̀ títí wá ràkúnmí náà bá tó lọ di 10, ó tún ẹran bẹ́ẹ̀ abo tó ti lọ́dún 2, ó tún yọ méjì bákan náà, kò tún jọ́ kan mọ́. Ó tún yọ ẹran bẹ́ẹ̀ méjì abo tó ti lọ́dún 2, ó tún fi yọ zàká, ó fi yọ zàká ẹran ràkúnmí tí ń jẹ́ 10 lọ́dọ̀ rẹ̀ ńlé. Tá a bá tún wá lọ bẹ́ẹ̀, tó bá tún lọ dé 15 lọ́dọ̀ rẹ̀, ó tún wá ra, ó tún wá wọ ẹran bẹ́ẹ̀ mẹ́ta abo, ẹran àgbò abo ẹ̀ àbí ẹran ewúrẹ́ abo mẹ́ta, yóò tún máa dúró ní déédéé ràkúnmí 15. Tó bá tún wá lọ títí ràkúnmí náà bá lọ pé 20 lọ́wọ́ ẹ, ó tún lọ ra, ó tún wá ẹran bẹ́ẹ̀ abo mẹ́rin. Tó bá pógún nìyẹn, ràkúnmí bá pé 20 lọ́wọ́ ẹ, ó tún lọ wá ẹran bẹ́ẹ̀ mẹ́rin tó jábo tó lọ́dún kan, tí gbogbo mẹ́rẹ̀ẹ̀rin náà lọ́dún kan, ló tún fi yọ zaka ràkúnmí 20. Ẹ̀rí pọ́lọ́run bá fẹ́ràn wa, kò ní ó yọ ràkúnmí o, ràkúnmí kọ́ lọ fẹ́ yọ ńgbà náà. Ó bẹ̀rẹ̀ ní márùn títí fi dógún. Márùn àkọ́kọ́, ó wá ẹran bẹ́ẹ̀ abo ẹyọ kan. Márùn ó bá tún pé 10, ó tún wá bẹ́ẹ̀, yóò jẹ́ méjì. Tó bá tún pé 15, ó tún wá ẹran bẹ́ẹ̀ mẹ́ta. Tó bá pé 20, ó wá ẹran bẹ́ẹ̀ mélòó? Mẹ́rin tó jábo tó ti lọ́dún kan, ó fi ṣe sàárà fọlọ́run, ó fi yọ zaka ràkúnmí tó nílé. Bá a bá tó wá lọ bá a lọ bẹ́ẹ̀ títí ràkúnmí lọ di 25 lọ́wọ́ ẹ̀, tá à ń pè ní 25. Wọ́n máa ń pè kíní kan ní bintun makhad. Ó ìgbà yẹn ó dúró, ó wà lọ múnú ràkúnmí tí Ọlọ́run wọn bá fún ẹ̀ ní tó ti pé 25 ní, ó wá yọ ẹyọ kan tó jábo tó ti ní ọdún kan. Ọdún kan náà ti wá kọjá, àmọ́ kò tí ì lọ́dún 2, là ń pè ní bintun makhad. Ó yọ ìgbà yẹn ló tó wá yọ ràkúnmí ẹyọ kan tó jábo Tó ti lọ́dún kan, ọdún kan náà ti kọjá, ó lè jẹ́ ọdún oṣù 9 ló lé lérí ẹ̀, ó lè jẹ́ oṣù 8, ó lè jẹ́ oṣù 11, ó lè jẹ́ oṣù 1 ló lé lérí ẹ̀, àmọ́ kò tí ì lọ́dún 2, ọdún kan ti pé ṣá, oyè tó kọjá. Ìgbà yẹn ló tó wá yọ ràkúnmí abo ẹyọ kan ló fi ṣe, ó fi yọ zaka ẹ̀ lẹ́yìn ìgbà tó pé 25 nù. Àwọn èèyàn ní wọ́n ní ràkúnmí tó tó 25 ẹ̀ tẹ́ ẹ bá dénú àwọn oko ń bẹ. Bàbá tó wá lọ bá a lọ bẹ́ẹ̀, ràkúnmí bá tó lọ di 36 lọ́dọ̀ ẹ tí ń jẹ́ 31, ó tó wá wá bintun labun, ìyẹn ni ní pé ràkúnmí abo tó ti ní ọdún 2 tó pé dáadáa, ọdún 2 náà tó wá kọjá àmọ́ kò tí ì lọ́dún 3, ràkúnmí abo ló tó wá yọ, ló fi ṣe, ó fi yọ zaka. Ẹ̀rí nígbà tó ti pé 25 yẹn, ràkúnmí ló kàn láàfin máa fi yọ zaka ńgbà náà. Àmọ́ ńgbà tó wà ní 20, ìgbà yẹn là ń fi ewúrẹ́ àbí ewúrẹ́ abo, bẹ́ẹ̀ abo la fi máa ń yọ. Bó bá tó wá lọ bá a lọ bẹ́ẹ̀, tó bá lọ di pé ràkúnmí ẹ lọ di 46 tá à ń pè ní 40 ó lé àbí tá à ń pè ní 54, tí tó bá lọ pé 54, ó tó wá yọ hiqqa. Kí là ń pè ní hiqqa lédè Lárúbáwá? Òun ni ràkúnmí abo tó ti ní ọdún 3, ọdún 3 náà ti kọjá àmọ́ kò tí ì lọ́dún 4, òun náà ló tún fi yọ zaka ẹ̀. Bàbá tó wá lọ bá a lọ bẹ́ẹ̀, tí ràkúnmí ẹ̀ bá lọ di 61 tá à ń pè ní 61, ó tún wá lọ wá ràkúnmí abo tá à ń pè ní jaza, ó lọ wá ràkúnmí abo tó ti ní ọdún mélòó, 4, àmọ́ kò tí ì lọ́dún 5, òun náà ló, àbí ó ti ní ọdún 4 kò tí ì lọ́dún 5, òun náà ló tún yọ, ló tún fi yọ zaka ràkúnmí. Bẹ́ẹ̀ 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 náà ni Ọlọ́run ọba tó nínú ṣẹ̀ríà. Bẹ́ẹ̀ náà là ní Muhammad sallallahu alayhi wa sallam ó tó nínú ṣẹ̀ríà títí ó fi délẹ̀. Bẹ́ẹ̀ náà ló sì yẹ káwa náà ó tó, nítorí Ọlọ́run ọba ó fi àlà sí i ni, ó sì fi òfin sí, ó sì wá fi májẹ̀mú sí. Ọlọ́run dákun má ṣe ìgbà fún wa. Náà ni àdìsí fi sọ wípé laysa shay'un fi la ẹ ọ́ní la zakatu fil ibil hatta yablu khams fa fihi shat. Zaka, a lè yọ zaka nù ràkúnmí tá a bá nínú ilé títí yóò fi di wípé ó tó márùn. Tó bá wá tó márùn, á wá yọ àgùntàn abo tó ti lọ́dún kan, á fi ṣe sàárà, á fi yọ zaka ràkúnmí tó tó márùn lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ náà ni ṣẹ̀ríà tó lọ títí ó fi délẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá wá ní tó bá kọjá bẹ́ẹ̀, kó lọ bá àwọn àfáà kó béèrè, wọ́n ṣe é ní àlàyé fún wọn. Tó bá lọ jẹ́ wípé màálùú ní ń kọ́, tó bá lọ jẹ́ màálùú ní, tó bá jẹ́ màálùú ló ní, kó tó di pé òun yọ zaka màálùú, á rí wípé màálùú ó tó 30 lọ́wọ́ ẹ̀. Màálùú 30 ló rí iná kó tó di wípé òun yọ zaka màálùú ẹyọ kan. Ẹni la zakatu fi ọ́ní la zakatu fil baqara hatta tabluga sa'ata baglu 30 fa iza fafihi shat fafihi shat fa idha balagat 40 fafihi shatan. Fafihi tí a bá ń ti tí màálùú bá di wípé ó di 30 lọ́wọ́ èèyàn, tí màálùú bá di 30 yẹn lọ́wọ́ èèyàn, ìgbà yẹn ni màálùú tó wá di wípé afáfi yọ zaka. Tí màálùú bá di 30 lọ́wọ́ èèyàn, á yọ zaka ẹ̀. Kí la wá fi yọ zaka tiẹ̀? Kì í ṣe àgbò la fẹ́ fi yọ zaka tiẹ̀ mọ́, kì í ṣe àgbò la fẹ́ fi yọ zaka tiẹ̀, màálùú náà la fi yọ. Á wá yọ màálùú ẹyọ kan la fi ṣe zaka tiẹ̀, náà là ń pè ní tẹ̀bíyà á ó tẹ̀bíyà. Ó yọ zaka màálùú ẹyọ kan tó jẹ́ abo àbí akọ tó ti lọ́dún kan, òun ló hàn ló yọ, ló fi yọ zaka màálù ẹyọ kan, ó fi yọ màálù tó pé 30. Ó mú màálù ẹyọ kan, ó lè jábo, ó lè jákọ, òun ló fi yọ zaka màálù tó pé 30 lọ́wọ́ ẹ̀. Ajásí wípé ìwọ tó ní màálù lágbo tó ti tó 30, ó gbọ́dọ̀ yọ zaka rẹ̀, ó gbọ́dọ̀ yọ zaka rẹ̀ tó sì ti tó ọdún kan, tó sì ti tó ọdún kan, ó gbọ́dọ̀ yọ zaka rẹ̀. Bákan náà tí zaki màálù bá tó lọ títí wá lọ di bí 40 lọ́wọ́ èèyàn, Tó bá lọ di 40 lọ́wọ́ yẹn bákan náà, ó tó wá yọ zaka ẹ̀ bákan náà. Fàfíhí musinna. Ìgbà yẹn ló tó wá yọ zaka màálù ẹyọ kan tó ti ní ọdún 2. Ó yọ zaka màálù abo tó ti ní ọdún 2, tọdún 2 náà sì ti kọjá, ló fi yọ zaka màálù tó ti tó 40. Bá a bá tó wá bá a lọ tí màálù bá lọ tó soixante tí ń jẹ́ 60, bákan náà ó tó wá yọ zaka ẹ̀ bákan náà. Fàfíhí tẹ̀bí wa musinna. Bó bá tó lọ tó, ó tó lọ tó soixante, ó tó wá yọ màálù akọ àbí abo, ó yọ ó tó ti ní ọdún 1. Bẹ́ẹ̀ náà ló tó wá ní, ó tó wá mú màálù abo tó tún ní ọdún 2, ó fi yọ zaka ẹ̀. Tó bá tó soixante nìyẹn. Tí màálù bá lọ tó soixante lọ́wọ́ ẹ̀, ó tó wá mú màálù tó ti ní ọdún 1, ìjákọ ìjábo ẹyọ kan, ó tó wá mú màálù abo èyí tó ti ní ọdún 2, ó tún fi kún, yóò máa jẹ́ 2 ló fi ṣe, ó fi yọ zaka ẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀tútù lọ títí yóò fi lọ délẹ̀. Bẹ́ẹ̀ náà tún ni ìwọ̀n tí àgbò náà tún ní tí ń jẹ́ ẹran mẹ́ẹ̀, kó tó di wípé ẹran mẹ́ẹ̀ ń jẹ́ dandan fún wa pé ká yọ zaka tiẹ̀ náà, òun náà gbọ́dọ̀ tó kíni, ó gbọ́dọ̀ tó 40. Ẹran bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ tó 40 lọ́wọ́ wa. Ìyẹn ni ẹran àgbò lọ́dọ̀ wa àbí ẹran ewúrẹ́. Ewúrẹ́ àtàgbò nǹkan kan náà ni wọ́n. Bẹ́ẹ̀ yẹn bá ní àgbò díẹ̀ ló ní ẹran ewúrẹ́ díẹ̀, yóò pa gbogbo ẹ̀ pọ̀, yóò fi máa jẹ́ nǹkan kan náà ni. Yóò pa gbogbo ẹ̀ pọ̀ ni, yóò fi jẹ́ nǹkan kan náà. Tá a bá wá kà á, tó bá lọ tó 40 lọ́wọ́ ẹ̀, fàfi ìṣà. Tó bá lọ tó 40 lọ́wọ́ ẹ̀, ó yọ ẹyọ kan nú ẹ̀ tó jábo, ó fi ṣe, ó fi yọ zaka. 40 nìyẹn. Tá a bá wá kó nú 40, tó bá wá lọ bá lọ títí títí tí tó wá lọ tó 121, 121, 121 lọ́wọ́ ẹ̀, fàfi ìṣàtàn. Ó tún yọ méjì abo, ó tún fi ṣe sàárà ní èyí tó ní ọdún kan tó pé dáadáa. Tó a bá tó wá lọ bá a lọ títí, ó lọ tó bíi ogó, ó lọ tó ọgọ́ ọ 200, 200, ó lọ tó bíi 300 lọ́wọ́ ẹ̀. Bákan náà ó tún yọ mẹ́ta nú ẹ̀, ó tún fi ṣe sàárà ní èyí tó pé ọdún tí tó tí ọdún kan dáadáa. Bẹ́ẹ̀ náà látúntò lọ títí yóò lọ fi jálẹ̀. Ẹ súnmọ́ àwọn àáfàá kẹ́ ẹ béèrè nítorí àsìkò gbà wá láàyè tá a fi ṣe àlàyé gbogbo ẹ̀ ní ibi tá a wà yìí. Ọlọ́run máṣá pẹ̀lú wa. Májẹ̀mú àkọ́kọ́ nìyẹn. Ajá sí wípé màálù ó níye tí ó tó ní ká tó di pààyàn zaka ẹ̀. Ẹran ràkúnmí òun náà níye tí ó tó ni. Màálù àbí ẹran àgbò òun náà níye tí ó tó ni. Ràkúnmí òun gbọ́dọ̀ tó 5 kó tó di pààyàn zaka ẹ̀. Màálù òun gbọ́dọ̀ tó 30 lọ́wọ́ èèyàn ńlé kó tó di pé èèyàn yọ zaka ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹran àgbò àbí ẹran bẹ́ẹ̀ òun náà tún gbọ́dọ̀ tó 40 lọ́wọ́ èèyàn ńlé kó tó di pé à ń yọ zaka nu wọn. Májẹ̀mú àkọ́kọ́ nìyẹn, ó gbọ́dọ̀ pé iye náà ná kó tó di pé ń yẹ zaka. Ajásí pé bí èèyàn bá ní màálù ńlé ló jẹ́ vingt, ó jẹ́ 29, a lè yọ zaka ẹ̀ nìyẹn, kò tí ì tó zaka nìyẹn. Ó bá lọ jágbó àgbò ní bẹ lọ́wọ́ èèyàn ńlé ló jẹ́ 39, a lè yọ zaka ẹ̀ nìyẹn, àfi kó pé iye tí ó pè náà. Májẹ̀mú àkọ́kọ́ nìyẹn. Májẹ̀mú èkejì, an yahula alayhi al-hawl. Ọdún kan gbọ́dọ̀ yípo lérí ẹran náà lọ́dọ̀ onítọ̀hún kó tó di pé ń yọ zaka ẹ̀. Ọdún kan ó gbọ́dọ̀ yípo lọ́dọ̀ lérí àwọn ẹran náà kó tó di pé ń yọ zaka ẹ̀. Lápèjúwe, èèyàn ní ẹran àgbò nílé, ó wá tó ogó, ó wá jẹ́ ó tó 41 àbí ó tó 40 lọ́wọ́ èèyàn. Ẹran náà tó 40 lọ́wọ́ èèyàn, àmọ́ ọdún kan ò tí ì pé tógójì náà ó máa wà lọ́wọ́ èèyàn. Ọdún kan ò tí ì pé. Ká pè é lápèjúwe, àwa nù janvier, mo ní ẹran ńlé, ẹran bẹ́ẹ̀ ó tó 40 lọ́wọ́ mi, àbótẹ́ jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí mo ní lọ́dún janvier, premier janvier, nígbà tí janvier tọ̀hún dé, 40 náà tún wà ńbẹ̀. Àbí mo ní ẹran bẹ́ẹ̀ ńlé, kò pé 40, 41 ni, àbí márùn ní, àbí 25 ni. Nígbà tí ó wàá fi di ọdún kan Nígbà tọ́dún kan ó fi pé lérí ẹran náà, ẹran náà wá ń pé 40 lọ́wọ́ mi, ẹran bẹ́ẹ̀ náà ẹ wá ń pé 40 lọ́wọ́ mi. A nígbà tí ọdún ti yípo lérí ẹ̀, láti ìgbà tí ó ti ní ẹran náà lọ́wọ́ ní premier janvier, nígbà tí janvier kejì tí ó fi dé, ẹran náà ti pé 40 lọ́wọ́ ẹ̀, ó di dandan kó yọ zaka ẹ̀. Má sọ wípé ńgbà tí mo ra ẹran náà 10 ló wà lọ́wọ́ mi o, ẹ̀sìn kò tí lókun ìgbà tí ọdún ti yípo lérí àwọn ẹran náà, nígbà tí ń lé sí tí ń lé sí tó wá fi wá pé 40, ó di dandan kó yọ zaka nù wọn, ó jẹ́ kó yọ zaka ẹ̀. Làbúdà an yahula alayhi alhawl, ó gbọ́dọ̀ pé ọdún kan ní àsìkò tí o fi ní ẹran ni tásìkò kejì fi dé. Ọlọ́run dákun má ṣe ìgbà fún wa. Tí ò bá tí ì tó ọdún kan, a lè yọ zaka ẹ̀. Náà lànà Muhammad sọ yí pé laysa fi malin zakatun hatta yahula alayhi alhawl. A lè yọ zaka àwọn ẹran tá a bá ní, a lè yọ zaka owó wa àbí zaka ẹran wa tá a ní, àfi kí ọdún kan kó yípo lérí ẹ̀. Tọ́dún ò bá tí ì yípo lérí ẹ̀, kò tí ì di dandan lọ́dọ̀ wa. Bí a bá sì wá wù wá náà nípa a fẹ́ ṣe sàárà fọlọ́run kọ́dún náà tó dé, a fẹ́ fi ṣe sàárà, kì í ṣe pé a fẹ́ dọ́gbọ́n nítorí ẹlòmíín lè ní tètè yọ kalẹ̀ kó tó di pásìkò náà tó, nítorí ó ti mọ iye tí ẹran ó tó kó tó di pásìkò náà tó. Tó bá wá fi ṣe sàárà fọlọ́run, ọ̀tọ̀ nìyẹn, kì í ṣe dandan. Ọlọ́run dákun má ṣe ìgbà fún wa. Májẹ̀mú kejì nìyẹn. Májẹ̀mú kẹta, antakuna sáìmà. Ẹran tí a pè láwọn ẹran tá a fẹ́ fi yọ zaka yìí yóò jẹ́ ẹran tó jẹ́ wípé à ń dà, àwọn ẹran tá à ń dà ní ghayra ma'lufa, kì í ṣe ẹran tá a kó sílé tá à ń fún wọn lóúnjẹ tí wọ́n fi ń tóbi. Àwọn ẹran tá à ń dà ní gbogbo wa la mọ̀ báwọn Fúlàní ṣe máa ń ṣe. Tẹ́ẹ̀rí Fúlàní yóò fi ọ̀pá ẹ̀kọ́ rùn, yóò wá kó ẹran, àwọn ẹran àìmíye sí iwájú tí ó máa lọ. Bí wọ́n bá lọ láàárọ̀, ó tó dalẹ́ kó tó dé, wọ́n jẹ kókó, wọ́n mú mi fàtà, wọ́n jẹ gbogbo ẹ̀ lásán, wọ́n wá padà wálé ní alẹ́. Irú bẹ́ẹ̀ la fi ń yọ zaka, irú bẹ́ẹ̀ la fi ń yọ zaka. Àmọ́ ẹran tá a kó jọ sílé, tá à ń fún lóúnjẹ, tá à ń fún lómi, tá à ń fún gbogbo ẹ̀, tá à ń gún abẹ́rẹ́ fún wọn, tá à ń tọ́jú wọn, ayọ̀yàn síbẹ̀ fún wọn, àfiná síbẹ̀ fún wọn, akọ́lé fún wọn, tí ń jẹ́ owó kan tá à ń ná lérí wọn, àìfi yọ zaka. Bí ohun tí àpapọ̀ àwọn aláàfáà sọ. Àwọn jama màlìkíyà nìkan àwọn ni wọ́n kọ̀ wípé kọ́dà èyí tá a bá kó jọ sílẹ̀, èyí tá a bá kó jọ sílẹ̀ ló jẹ́ wípé à ń fún wọn lóúnjẹ náà, á yọ zaka tiẹ̀ náà lọ́dọ̀ àwọn màlìkíyà, lọ́dọ̀ àwọn màlìkíyà. Àwọn àfáà tó kù ní àwọn àfáà mẹ́tẹ̀ẹ̀ta bí àwọn jama hanafiya àti àwọn ṣàfihíyà àtàwọn màlì àwọn àtàwọn àwọn hanafiya, ṣàfihíyà àti àwọn hanafiya àti ṣàfihíyà àti àwọn Abu hanabila, àwọn mẹ́ta ni tó jẹ́ àwọn àfáà ni, gbogbo wọn pátá wọ́n ní pé tí ò bá jẹ́ran tá à ń dà, a lè fi yọ zaka, a lè fi yọ zaka. Kódà tó kó tó iye tó bá tó, kó sá ti jẹ́ ẹran tí à ń dà. Bó bá ti jẹ́ ẹran tá à ń dà, ó di dandan kí ká yọ zaka inú ẹ̀. Bí ìbá ṣe ẹran tá à ń dà, a lè yọ zaka wọn. Májẹ̀mú kẹta àbí májẹ̀mú kẹrin, òun ni wípé antakuna awamil, antakuna awamil, kó jẹ́ ẹran tó jẹ́ wípé a gbé e lẹ̀ láti jẹ́ wípé alla takuna awamil, alla takuna awamil. Ẹran tá a fẹ́ fi yọ zaka inú ẹ̀, ẹran tá a fẹ́ fi yọ zaka inú ẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ ẹran tá a gbé kalẹ̀ tá a ń lò. Àwọn ẹran tá a ń lò àyè yọ zaka wọn. Lápèjúwe, kéèyàn ní màálù bíi 30, ṣàmì pé màálù ó ti bẹ̀rẹ̀ lọ́gbọ̀n ni la fi ń yọ zaka inú ẹ̀. Bí èèyàn bá ní màálù 30, àmọ́ màálù 30 tó ní, ó gbé wọn kalẹ̀ láti máa fi ṣiṣẹ́ oko ni, tí wọ́n ń roko fún lọ́tún àti lósì, wọ́n jẹ́ tí wọ́n jẹ́ màálù iṣẹ́, ó jẹ́ màálù iṣẹ́, àbí màálù tá a gbé kalẹ̀ tá à ń fi ń ṣe kankan, àbí èyí tá à ń lò, àbí ràkúnmí ní ń bẹ lọ́wọ́ èèyàn tó jẹ́ wípé ó jẹ́ márùn-ún, tó jẹ́ wípé márùn-ún náà wà ń bẹ lójoojúmọ́, àbótẹ́ lé sí. Àmọ́ gbígbé tá a gbé e kalẹ̀ fún, kì í ṣe wípé a gbé e kalẹ̀ fún kankan, à ń lò ó ni, a fi ń ṣiṣẹ́ ni, a fi ń roko ni, a fi ń gbẹ́rù ni, a fi ń ṣe báyìí.
Àwọn eléyàn, àwọn àfáà ní tó bá ti jẹ́ wípé kì í ṣe wípé a gbé e kalẹ̀ à ń ṣe ń ṣòwò, àbí a gbé e kalẹ̀ ẹ̀ nígbè pé ká máa lò ó, a lè yọ zaka ẹ̀. Tó bá ti lè jẹ́ wípé ohun tá à ń lò ní, a lè yọ zaka nú ẹ̀. Tó bá jẹ́ ohun tá à ń tà àbí ní àǹfààní kan tí ń jáde fún wa tó jówó tá à ń lò, ìyẹn ni láwa yọ zaka nú àwọn àǹfààní tí ń mú jáde wá. Ìyẹn jẹ́ àwọn májẹ̀mú mẹ́rin táwọn aláàfáà mú wá. Ní Ànábì sọnù àdìsí wípé laysa fil baqaratil awamil shay. Gbogbo àwọn ẹran tá a gbé kalẹ̀, ìjẹ́ màálù ni, ìjẹ́ ràkúnmí ni, tó bá ti jẹ́ wípé à ń lò ó ni, à ń lò ó, a fi ń ṣiṣẹ́ ni, kì í ṣe wípé a gbé kalẹ̀ tí ó láǹfààní kan tí ń bí fún wa lọ́tọ̀ àbí ń bímọ fún wa tí à ń lò ó lójoojúmọ́. Bí ìbá ti ṣe bẹ́ẹ̀, a gbọ́dọ̀ gbé kalẹ̀ wípé a fẹ́ fi yọ zaka nú ẹ̀. Laysa fil baqari al-awamil shay. Gbogbo àwọn màálù ni àbí ẹran ràkúnmí ni tá a gbé kalẹ̀ tó jẹ́ wípé a gbé kalẹ̀ ká máa lò ó ni, bíi pé ká máa fún wàrà nú ẹ̀, ká máa mu nìkan la fi kalẹ̀ fún, àṣe kankan nínú ẹ̀ jù bẹ́ẹ̀ náà lọ, ìyẹn kò sí pé a fẹ́ yọ zaka inú ẹ̀. Bẹ́ẹ̀ làwọn afáfáà tó. Ọlọ́run dákun wọ́n ṣe àgbàfẹ́ nìkọ̀ọ̀kan wa. Èyí tí a wí, Ọlọ́run dákun jẹ́ kí kó ṣe wá láǹfààní. Gbogbo oore inú ẹ̀, Ọlọ́run dákun wọ́n ṣe ìpín kárí ẹnìkọ̀ọ̀kan wa. A fi àsìkò yìí a fi ṣàdúrà fún gbogbo àwọn aláàfáà wa tí wọ́n náà díẹ̀ àti máa kẹ́tí gbọ́ Sunna TV. Ọlọ́run dákun má ṣe pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo àwọn àfáà wa tí wọ́n lálàáfíà pátá, Ọlọ́run dákun má ṣe ìwò wọn wẹ́wọ́ àlàáfíà. Gbogbo àwọn tí Ọlọ́run ọba sì pèlè èèyàn láyé, tó sọwọ́ lé èèyàn láyé, tó bò wọ́n láṣìírí, tó ṣe wọ́n lé èèyàn ńlá, tó ṣe wọ́n ní ẹni tí Ọlọ́run ọba bò láṣìírí nínú gbogbo àwọn olówó, Ọlọ́run dákun má sọ àrísìkí wọn, má sọ ọ́ dẹ̀yìn mọ́ Ọlọ́run. Má ṣe fẹ́ ní kálukú lálàáfíà, dùn wá nú Ọlọ́run, fọmọ fi dùn wá nú, fi iṣẹ́ ìṣe ẹnì kọ̀ọ̀kan wa fi dùn wá nú. Má jẹ́ ọmọ ó jẹ́ mùsíbà fún wa Ọlọ́run, má fi ìyàwó fi ṣe mùsíbà fún wa, má fọkọ fi ṣe mùsíbà fún wa, má fi ilé ayé wa náà má fi ṣe mùsíbà fún wa Ọlọ́run. Ọlọ́run jẹ́ kí ilé ayé wa rọ̀ wá lọ́rùn, jẹ́ àárẹ̀ ṣe pẹ̀lú ìrọ̀rùn, jẹ́ arówó fi ṣe, jẹ́ ara làáfíà fi ṣe. Dákun wá fi ẹ̀ṣẹ̀ fi rọ̀ wá lọ́rùn Ọlọ́run, fi rọ̀ àwọn ọmọ wa lọ́rùn, fi rọ̀ àwọn ẹ̀gbọ́n wa lọ́rùn, fi rọ̀ àwọn àbúrò wa lọ́rùn. Gbogbo ohun tó rọ kiri ká wa pátá, Ọlọ́run jẹ́ ó lálùbáríkà. Ọlọ́run má jẹ́ ká àlùbáríkà gbẹ̀yìn ọ̀rọ̀ wa. Ọlọ́run má fi ilé ayé fi jàǹbá wa, má jẹ́ á lé ilé ayé. Ọlọ́run má jẹ́ má fi wá ṣe mùsíbà ayé, má ṣe wá lẹ́ni tí ń lé ilé ayé títí títí títí, àádà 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 títí á lọ fi dànù igbó, á lọ fi dànù iná. Ọlọ́run má ṣe mùsíbà bẹ́ẹ̀ fún wa Ọlọ́run. Gbogbo àwa aláàfáà, Ọlọ́run má ṣe ìmọ̀ wa ní ìmọ̀ mùsíbà, má ṣe àfáà wa ní àfáà ṣàìtọ́ni, ṣàfáà wa ní àfáà sunna Muhammad sallallahu alayhi wa sallam. Ṣe wá láàfáà tí ń tẹ̀lé sunna Muhammad, má ṣe wá láàfáà oníbídíà, má ṣe wá láàfáà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, má ṣe wá láàfáà burúkú Ọlọ́run. Jẹ́ á wà lérí ìlànà ní Muhammad tí ó fi wá sí ọlá la ilaha illallah, ọlá Muhammadu rasulullah. Bí ilé ayé wa ṣe lè dáa tó, Ọlọ́run jẹ́ kálí kí ó máa wá dáa jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run, iṣẹ́ ọwọ́ wa jẹ́ ó lálùbáríkà Ọlọ́run, járí jẹ́ ń bẹ̀, káwọn ọmọ wa lálùbáríkà, káwọn ìyàwó wa lálùbáríkà, kí iṣẹ́ wa náà lálùbáríkà, káwọn ọkọ wa náà lálùbáríkà, kárí ilé ayé ṣe pẹ̀lú ìrọ̀rùn. Bí ilé ayé wa ṣe lè dáa tó, kálí kí ó máa wá dáa jù bẹ́ẹ̀ lọ. Ọlá la ilaha illallah. Gbogbo àwọn tó di jásálì kí ó máa náwọn bàbá náwọn ìyá, Ọlọ́run dákun bá foríjì wọn Ọlọ́run, ṣe kálí kí ó máa wọn dáa, gbà wọ́n dáadáa Ọlọ́run, ṣe wọ́n lẹ́ni àlùjánnà, má ṣe wọ́n lé èrò náà. Ọlá àjẹ́ kan ṣòtò Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Ó ṣàdúrà fún gbogbo ilé iṣẹ́ yìí àtàwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀. Ọlọ́run dákun bá wa fún wọn ní làákàyè jù bẹ́ẹ̀ lọ, jẹ́ kí iṣẹ́ náà jẹ́ iṣẹ́ àlùbáríkà fún wọn, jí wọ́n rí fọwọ́ mú nú ẹ̀. Ọlọ́run jẹ́ kí wọ́n rí fọwọ́ mú nú ẹ̀. Wọ́n bá jáde láàárọ̀, wọ́n wọlé lálẹ́, Ọlọ́run gbogbo ìjáde wọn àti ìwọlé wọn, Ọlọ́run dákun jẹ́ ó lálùbáríkà Ọlọ́run. Gbogbo ohun tí ń jó oore Ọlọ́run, gbogbo àwa aláàfáà àtàwà ń Sunna TV, Ọlọ́run dákun wọ́n ṣe jẹ́ kí àlùbáríkà ó jẹ́ tẹ́nì kọ̀ọ̀kan wa. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu ala khair khalqillah Muhammad wa ala alihi wa ashabihi wa sallim. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله.